Ẹ gbà wá o, ebi ti lù wá pa sí Mẹ́ka o, àwọn èèyàn ti ń kú ní àjì o, ẹ gbà wá o, ìjọba Nàìjíríà, ẹ gbà wá o. Èmi kọ́ ni mo sọ. Àwọn tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, mo máa play ẹ̀ fún yín. Àwọn alálàájì, àwọn alálàájà 2023 tí wọ́n lọ sí Mẹ́kà, àwọn lẹ́ ń wò yẹn. Wọ́n ní ẹni tó kú lára àwọn gan, igbe ebi, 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 ebi ń pa wá, pé we are hungry. Ó yàtọ̀, ebi ń pa wọ́n, wọ́n ń kú ni o. Wọ́n ní ẹni tó kú lára àwọn tó tẹ̀sán pẹ́ pé wọ́n bá local lọ, international náà bá lọ. Ebi lù pa wọ́n, ló pariwo ebi tó fi jáde láyé ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ wo show tí mo ṣe nípa Alhaji Oríyọmí Hamzat, ẹ ní gbé ọmọ sin, ẹ ní dààmú. Gbogbo ẹ̀yin tẹ́ fíù show yẹn pẹ̀lú pé woman yìí, she's talking sense. Nàìjíríà, mo ti rí pé religion àti sense àti sentiment ó máa ń papọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wo show tí mo ṣe fún Alhaji Oríyọmí Hamzat, ǹjẹ́ rí ibìkan tí mo ti bú sílámù bẹ́ẹ̀? Ó ń bú sílámù ni, ó ń bú sílámù ni, ó léwọ̀n òṣè sílámù mọ́, kí ló kàn ẹ́? Àzúmi pé ẹ̀yà ní jàgídíjàgan, alákatakítí tó pé you just want to fight everywhere, ẹ fẹ́ jà ní anything, ẹ fẹ́ jà ní. You feel my show with inú bíbí. Wọ́n ní ẹni inú ń bí ẹni kó mọ́ ṣiṣẹ́ mọ́, torí gbogbo iṣẹ́ tó fogún ọdún ṣe, ìṣẹ́jú kan ààbọ̀ ní yóò kò dà sí kànga. Ọlọ́run sọ̀rọ̀ wá pẹ̀lú inú bíbí. Gbogbo ẹ̀yin tẹ́ gbogbo yẹn ń bínú sí mi, ah, Elédùmarè lẹ́ ń bá jà, tó ọba tó dá mi, ọba tó mọ̀ mí, ọba tó mọ̀ mí ló ní kí n máa wí. Elédùmarè ló ń wí, èmi ìránṣẹ́ mò ń gbọ́, mò ń jù fún yín. Mo ṣe show Alhaji Oríyọmí Hamzat, mo ṣàlàyé níbẹ̀ ẹ̀sìn ọ̀tọ̀, mo lè jẹ́ aláwo, mo lè jẹ́ Kristẹni, mo lè jẹ́ mùsùlùmí, but humanity ọ̀tọ̀ lọ́dọ̀ tèmi. Mi ò gba sentiment láàyè. Alhaji ni wọ́n nà mí. I came out. Báwo ni wọ́n ṣe máa na Alhaji Oríyọmí Hamzat ní hajj? Àwọn ẹran fídíò yìí máa play ẹ̀ fún yín o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bú mi, gbẹ́ni ẹ sọ̀hún náà. Tó bá ṣe pé ẹ sọ làákà yín kalẹ̀, ó ń ranjú, ó ń fẹjú ọláwọn láwọn onítàìtàǹgì pẹ́pẹ́ sọ làákà yín kalẹ̀, ó máa yé yín. Ẹ máa pín fídíò yẹn káàkiri, ẹ máa fi làákàyè gbé ní comment section. Àwọn ìjọba náà ń ka comment, wọ́n máa rí wípé inú ń bí ẹ̀yin náà. Wọ́n ti máa nu Aláàjì, ṣùgbọ́n bóyá ẹlẹ́nífẹ̀ẹ́ Aláàjì Oríyọmí Hamzat, ẹ̀ ń bú mi for fighting for humanity. Tó bá ṣe wípé ẹ lo làákàyè yín ni, ẹ lo akatakítí làákàyè tó wà lórí yín, àwọn eléyìí sìn ìyà ò ní jẹ wọ́n. If we all speak up, no matter the religion, no matter the tribe, if we all speak up on humanity, government will do something, they will find solution. Ẹnìkan tó ti kú ní àjò, wọn ló pariwo ebi tó fi bọ́ sálì kíámọ̀ ni. Sẹ́ni tẹ́bi ń pa á fly international lọ sí ẹ̀hún hajj, lọ sí Mecca, bíi 10 million ló fi lọ hajj o. Ebi wà lù pa sí Mecca. Ẹ̀yin tẹ́ bá ní family ní Mecca, ẹ jẹ́ máa pè wọ́n nísìn kébi tó yí wọn lọ́rùn tán síbẹ̀, torí ìjọba ò ní ṣe nǹkan kan. Àwọn ẹranko tán wà lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ní ó ń bú síláàmù ni. Wọ́n ní Alhaji Oríyọmí Hamzat, wọ́n ní iṣẹ́ Ọlọ́run ni, wọ́n lára iṣẹ́ Ọlọ́run náà lọ ṣe. Ẹni tó bá ti nà wọ́n ní ẹnìkan tẹ comment, ó ní mọ́kà mọ́rò mọ́dínà mẹ́lòmíì. Ókè ìyá yẹ̀yìn náà, ẹ má ka, ẹ má rò, ẹ má dínà mẹ́lòmíì. Ẹ bá wa gbọ́rọ̀ lẹ́nu ìyá tó sọ̀rọ̀ ẹ̀, mo máa sọ̀rọ̀.
Rahmatullahi wa barakatuh.
Aleka Islam.
Ìrọ̀rùn Ọlá Àyìnkẹ́. Mo kàn ní kí n address àwọn kankan tó ń ṣẹlẹ̀ sí wa ní Saudi Arabia ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìjọba Nàìjíríà, please, we need help. We are stranded here. International flight, international la bá wa, but ó ti di bó ṣe rí yìí, kò sí nǹkan tí a fẹ́ ṣe sí. From 6 days, láti 6 days ago láti pack ẹ̀rù wálẹ̀.
Ọ̀gá.
Ló ti ń dé pé a máa lọ lẹ́nìí, a máa lọ lọ́la, a máa lọ lẹ́nìí, a máa lọ lọ́la, a máa lọ lẹ́nìí, a máa. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, president wa, I need the help. Ẹni tí òun oúnjẹ jẹ ó wà nù wa, ẹni tí òun mímu ó wà nù wa, àwọn kan sick. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tó ná mọ́ lé, àwọn tá ná mọ́ lé, àwa ń bẹ̀, àwọn tó fọkọ sílẹ̀, àwọn tó fàyà sílẹ̀, business náà ó ṣe kókó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, help wa. International asanwó tó pọ̀ wá sí àjì tó ṣe náà wà ló ẹ̀ka tó máa go through àwọn kan tó ń ṣẹlẹ̀ yìí. Ìgbà táwa ní Mínà náà, kò jẹ́ pé wọ́n kó wa mọ́, kó wa síbì kan bí ẹran, wọn fún wa ní treat dáadáa as international, but a ní choice.
A gbà pé tọ́lọ́run la wá ṣe, kọ́lọ́run gbà gẹ́gẹ́ bí bàbá fún wa. Stress àjọ̀dún yìí ti pọ̀ jù. Ẹ tún jẹ́ ká máa lọ sílé wa, ká lọ relax. Flight ń bọ̀ lẹ́nìí, flight ń bọ̀ lọ́la là ń gbọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni pẹ̀lú títóbi tọlọ́run. Ẹ help wa torí Ọlọ́run. Èèyàn kan tó kú ní ìjẹrin àbí ìjarun, ebi, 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 ebi lẹ́ni yẹn pariwo tó fi dákẹ́ sí bíbá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tọ́lọ́run la wá ṣe, tọ́lọ́run la wá ṣe. À ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín torí títóbi tọlọ́run. Nigeria government, ẹ jọ̀ọ́, bóyá treat àwọn Nàìjíríà ò wá òkè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ á padà sílé wa láyọ̀. Ayọ̀ tá a wá síbí òun náà nìkan jẹ́ ká padà, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n náà láì. Rahmatullahi wa barakatuh.
Mo sọ fún yín pé tí ànábì tó bá rí opportunity láti wá sí Nàìjíríà.
Rahmatullahi wa barakatuh.
Ní sùúrù.
Èmi ọmọ yín náà ní ìrọ̀rùn.
àǹtí ní sùúrù, àǹtí Ayọ̀ọ́lá, ní sùúrù. Mo ní tí ànábì tó bá ní opportunity láti wá sí Nàìjíríà, á na àáfàá mi ẹ̀ sùké, á na àwọn commentator mi báyìí. Mo ṣe máa rí lélẹ̀ alẹ́ ń ba ẹ̀sìn jẹ́. Ẹni tó pé sàlámà lẹ́kùn sí, mo ti dá lóhùn pé àlékà ní Islam. Islam ń dọwọ́ gbogbo yín. Àwa ti fi sílẹ̀ fún yín, ó wá di ọwọ́ ẹ̀yin tẹ́ wà nínú ẹ̀, ẹ̀yin tẹ́ sì kù nínú ẹ̀. Kẹyẹ lu akatakítí, kẹyẹ jẹ́ gullible people. Tó bá ṣe pé bàtà pariwo nípa Alhaji Oríyọmí Hamzat ni, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè lórí íńtánẹ́ẹ̀tì ni. Àwọn DSS náà ka comment, wọ́n wà ní comment section. Àwọn PA àbátínú, àwọn secretary wọn, àwọn chairman, àwọn PA, àwọn secretary wọn, wọ́n ní media, ẹni tó ń control media wọn, tí wọ́n ń wo comment yìí, wọ́n wá sí comment section yìí, wọ́n rí bẹ́ẹ̀ ṣe kò ebú lọ rẹpẹtẹ. Wọ́n á wò pé wo chairman, ẹ má dá àwọn tó wà ní àjìyàn lóhùn. Even woman Yorùbá Wuyì, àbí kí ló máa ń porúkọ yẹn, mo lọ sí comment section ẹ, everybody, àwọn èèyàn ń bu ni. Yes, she's a stupid woman. Yorùbá Wuyì yẹn kò lọ́pọlọ. Everybody kàn ń bu ní comment section ni. Ẹ o, wọ́n ṣe ń bu yẹn, chairman ò ní ráyè, president ò ní rí tiyín rò. Even bí ó yẹ kó ohun yín dé, ohun òyìn ò ní débẹ̀, torí ẹ ń ṣe níṣe wípé ẹ nífẹ̀ẹ́ kan tí ìjọba ń fi yín ṣe. Now, ẹni tí ebi lù pa sí Mẹ́ka yẹn, tó bá jẹ́ ìwọ tó ń bú mi, tó bá yẹ pé ìyá ẹ ni, tó bá yẹ pé bàbá ẹ ni, tó bá yẹ pé uncle ẹ ni, sister ẹ ni, tàbí tó bá yẹ pé ọmọ ẹ, wọn lẹ́nìkan fọmọ sílé, ebi ti lu òun náà tí ẹ ti tẹ̀, ọmọ oṣù 3, ó lọ sí àjò. Mo ní jẹ́ ká tún lù wá ṣe. Ẹni ẹ mo jẹ́ tẹ bá tún Nàìjíríà, tẹ bá ṣé wọn ò tún Amẹ́ríkà ṣe? Ṣé ọmọ Amẹ́ríkà kì í travel lọ sí China? Ṣé wọn ò tún China ṣe? Ṣé ọmọ China ò kì í lọ sí Europe? Wọ́n máa lọ síbẹ̀, wọn ò ní lọ jìyà. Ìlú tẹ bá dé, wọn á pọ́n yín lé. Charity begins at home. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ṣẹgbọ́n tí ìyá yẹn sọ? Ó ní àwọn ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ kí n wá play ẹ̀ fún yín, kí n wá analyse ẹ̀. Mo mọ̀ play ẹ̀ fún yín fúlì.
Rahmatullahi wa barakatuh.
Àlékà ní Islam o sọ̀rọ̀.
Òun ọlá Àyìnkẹ́.
Àyìnkẹ́ Àdè.
Mo kàn ní kí n address àwọn kankan tó ń ṣẹlẹ̀ sí wa ní Saudi Arabia ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìjọba Nàìjíríà, please, we need help. We are stranded here. International flight, international la bá wa, but ó ti di bó ṣe.
Ṣe ti pé international owó yàtọ̀? Ó tún sọ pẹ̀lú gbéraga pé international la bá wa. Owó international yàtọ̀ sówó local. Tí àwọn tó jẹ́ international bá ń jẹ ìyà báyìí, tó Alhaji Oríyọmí Hamzat náà, international náà bá lọ, tí wọ́n bá ń jẹ ìyà báyìí, ẹ jọ, irú ìyàwó làwọn tó jẹ́ local máa jẹ? Wọn nílé èdè léròyìn, wọ́n ti ní mọ́kà márùn mọ́dínà mẹ́lòmíì ni. Ẹ sì ń bọ̀ wá bí ebu, ẹ bí ebu, kò dẹ̀ sí tó kàn mí. 99 times 99 yìí ò lè ní kí n má sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ọlọ́run ló ní kí n sọ, kí n ṣí ẹ̀yin. Ẹ sì máa bí ebu. Ìyá sọ̀rọ̀, international náà bá wa.
Rí kò sí nǹkan tí a fẹ́ ṣe sí. From 6 days, láti 6 days ago láti pack ẹrù wálẹ̀.
Ẹ tú ẹrù yín o.
Ló ti di pé a máa lọ lẹ́nìí, a máa lọ lọ́la, a máa lọ lẹ́nìí, a máa lọ lọ́la, a máa lọ lẹ́nìí, a máa.
Ẹ tú ẹrù yín.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, president wa, I need help. Ẹni tí ò Ó wà nù wa.
We need help o.
Ẹni tí ò mímu ó wà nù wa. Àwọn kan sí.
Ṣẹ́rí àǹtí tó ń sọ̀rọ̀ yẹn, tẹ́ bá wo ohun tẹ́ ń gbọ́ lẹ́yìn ẹ̀, ẹ mọ̀ pé òun ìyá àgbàlagbà lẹ́ ń gbọ́. Ẹ jọ̀ọ́ o, ìyá yẹn gan ò lè sọ̀rọ̀ jákè mọ́, kò lè sọ̀rọ̀ dáadáa mọ́. Ẹ jọ̀ọ́ o, ebi ti pa wá o. Ẹ jọ̀ọ́ o, ebi ti pa wá o. My sister, I feel your pain o. Tó bá easy láti gbé èlùbọ́, láti gbé gààrí, kí ló kí n ro ní àmàlà, kí n gbé wá bá yín ní Saudi, I will have do it. Èmi, humanity first lọ́dọ̀ tèmi. Yorùbá Wuyì, humanity comes first before anything, before religion, before kinní kan. Èèyàn ni mí kí n tó mọ tó ń jẹ́ ẹ̀sìn.
Mi fẹ́ mọ tribe tó jẹ́. Èèyàn ní mí, èèyàn ní ẹ́. Even dábàá gan, ẹranko, ó ní bọ́lá ṣe ní ká treat ẹ̀ pẹ̀lú ta sí èèyàn ẹlẹ́ran ara wa. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni o. The more we talk, the more àwọn gullible followers, the more the religion fanatic, the more they against us, the more tí àwọn máa jẹ Nigerians ní anywhere tẹ́ ẹ bá lọ. Inú show Alhaji Oríyọmí Hamzat, mo tún dárúkọ airport, mo dárúkọ everything tó mọ̀ pé gullible followers ní ẹ máa sọ. Anywhere bẹ̀lẹ̀ face, gbogbo tó bá ti tì yín, ẹ ń lọ ní ẹ lè sọ kankan because ẹ ń gbé sílámì, ẹ ń gbé sílámì, sílámì, sílámì ṣí ẹ lè ṣe ń bẹ. Ẹ̀yin òpònú afọ́fun gbé mu gọ̀ǹgọ̀ ṣù. Sọ̀rọ̀ jàre, sister mi.
Àfọmọ oṣù 3. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tó ná ọmọ ńlé, àwọn tá ná ọmọ ńlé, àwọn àwọn tó fọkọ sílẹ̀, àwọn tó fàyà sílẹ̀, business náà ó ṣe kókó.
Ọmọ oṣù 3. Ọmọ onímúyàn ni.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ help wa. International asanwó tó pọ̀ wá sí àjì kò ṣe wà wá ní ẹ̀ka tó máa go through àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
10 million ni wọ́n san international, 10 million. Alẹ́ tó wà lọ́nà tó nà tí dé tó ń pariwo pé 10 million ló ń san fíàjì tó wà lọ́hùn.
Àtàwà ní Mínà náà, kò jẹ́ pé wọ́n kó wa mọ́, kó wa síbì kan bí ẹran, wọn fún wa ní treat dáadáa as international, but a ní choice.
Ẹ ní.
A gbà pé kọlọ́run la wa ṣe, kọlọ́run gbà gẹ́gẹ́ bí ìbàdà fún wa. Stress àjọ̀dún yìí ti pọ̀ jù. Ẹ ṣe jẹ́ ká máa lọ sílé wa, ká lọ relax. Flight ń bọ̀ lẹ́nìí, flight ń bọ̀ lọ́la là ń gbọ́. Ẹjọ́, torí Ọlọ́run, À ń bẹ̀ yín ni pẹ̀lú títóbi tọlọ́run, ẹ help wa torí Ọlọ́run.
Flight ń bọ̀.
Èèyàn kan tó kú ní ìjẹrin àbí ìjarun, ebi, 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 ebi lẹ́ni yẹn pariwo tó fi dákẹ́ sí bíbá. Ẹjọ́, torí
Ẹjọ́, èèyàn kan tó kù yẹn tó jẹ́ pé ebi, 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 ebi ló pariwo tó fi dákẹ́, and there will be no justice for him or her. Ọmọ Amẹ́ríkà, mo fọlọ́run bá búra, kò ní pariwo ebi nílùú kan kó kú síbẹ̀. Á pa pariwo ebi nílùú yẹn, á wá kú síbẹ̀, ìjọba ìlú yẹn á jẹ́jọ́. Ṣùgbọ́n tó kù yẹn, ẹ sọ pé ó ti lọ ní Nàìjíríà, sọ pé ó ti lọ, wàhálà ẹ̀, ó ti lọ ni. Tí 99 times 99 bá kú, ìjọba Nàìjíríà ò rí pé èèyàn kankan kú. Báwo ni ìjọba Amẹ́ríkà ni wọ́n ṣe ń mọ̀ pé èèyàn kú, nǹkan kan ṣe èèyàn wọn? Because wọ́n mọ̀ pé àwọn aráàlú wọ́n máa fohùn ṣọ̀kan ni láti sọ fún ìjọba pé n tẹ́ ń ṣe yá àfẹ́. Bẹ̀tẹ̀ bá ti sọ̀rọ̀, ẹ jẹ́ pé Tinubu, ẹ bí Ìsìlámù, ẹ bí Tinubu. Ẹ̀yin gàngàn ṣú òjìdá rẹ̀, wèrè kan náà tiẹ̀ ń bú mi, irọ́ ló pa olórí ibú aṣòṣì máa mọ̀, oníjìbìtì, olè 419, olè jàgùdà. Ìròyìn tí ẹ rò mí níbẹ̀, promote page, wàá sunkún, wàá fẹ́ kú. Sọ̀rọ̀, sister mi.
Ọlọ́run, tọ́lọ́run la wá ṣe.
Tọ́lọ́run.
Tọ́lọ́run la wá ṣe. À ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín torí títóbi Ọlọ́run. Nàìjíríà government, ẹ jọ̀ọ́, bóyá treat àwọn Nàìjíríà ò wá òkè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ á padà sílé wa láyọ̀. Ayọ̀ tá a wá síbí òun náà nìkan, jẹ́ ká padà, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n náà la.
Subhana rabbika ni àǹtí mi. Tó bá parí ọ̀rọ̀ yìí, sọ pé subhana Allah, bí a tó nǹkan tó ṣẹlẹ̀ ló sọ pé bí a tó rí ẹni tó ń ṣẹlẹ̀ sí ló ṣe subhana Allah. Bẹ̀tùgbà míì tẹ bá parí ọ̀rọ̀, bó ṣì wà lára ẹ̀ máa ní subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ní tẹ́ máa sọ nìyẹn. A retí àwọn àǹfààní yín kí wọ́n jáde, kí wọ́n pariwo justice fẹ́ni tẹ́bi lù pa pẹ̀lú 10 million, kí wọ́n pariwo justice fẹ́ni tó gbé ọmọ oṣù 3 sílé tí ò rọ́yàn fún, kí wọ́n pariwo justice fẹ́yìn tẹ́bi ń pa, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wọ́n kó yín lọ sí Mínà, wọ́n kó yín lọ síbì kan bí ẹran, wọ́n fún yín ní treat tó dáa. Ẹ wo, Ọlọ́run aṣọ yín o, Ọlọ́run aṣàwàdàn. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ ní Yorùbá Wuyì ń bú sílámù, sójú yín ti já báyìí, sójú yín ti já. Àní ẹjẹ́ awíta ṣarán fáṣarán kó yá rán ṣe, káwíta ṣarán fáṣarán kó yá rán oṣù. Elédùmarè bá mi kẹ́ bàbá mi tó bá wà nù kẹ́, bá mi ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ojú ọwọ́ máa rólú owó ọmọ adélé tejiteji. Ó kọ́ mi, ó bí mi, ó kọ́ mi, ó ní in any condition, ó ní má di ojú méjèèjì bá èèyàn jà. Tí mo bá fẹ́ wo tí ojú mi rí nínú ìsìlámù ni, mi ò ní sọ kankan nípa ìsìlámù, ṣùgbọ́n tó pé àwọn tí ìyà ń jẹ èèyàn ni wọ́n. Ebi, ebi olùṣe amọ̀lọ́ àjì òtún wá lọ lásán, tó wá lọ internationally ni o. Ó kówó lé internationally, ó ṣe àjì internationally. Ebi wá, ebi, ebi internationally, ó wá lùpà internationally. Ẹ wọ́n máa ṣe comment o. Ẹ̀yọ́ orí YouTube ẹ ti tẹ̀lé mi, follow Yorùbáwùyí lórí ìkànnì nìkan lẹ ti máa gbọ́ òótọ́ ọ̀rọ̀. Àwọn òkè wà bias, discrimination lẹ́rìn yẹn in religion.
Kò sínú religion tí ò lè sí. Bó ṣe wà nínú Islam tá à ń pariwo tó ń bu wa ẹ̀, tó bá ṣẹlẹ̀ sáwọn Christianity, wọ́n pa olórí kan, àwọn Christian ò sọ̀rọ̀ náà. Ló yẹ kí wọ́n máa bọ́ǹbù church lọ. Tó máa ti ṣe fáwọn oníṣẹ̀ṣe náà sìn, tó bá ti sọ̀rọ̀, a máa continue náà ni. Fídíò kan tiẹ̀ ń bọ̀ tí máa post fún yín, bóyá lẹ́nu, bóyá lọ́la, tá a fà lọ́nà yóò oníṣẹ̀ṣe yà bó ó bó kíní lórí wèrè orí àfa tu ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tu ó dey breathe. Bóyá yẹ kó máa rí nìyẹn. Gbá wèrè, mi ò gbá wèrè. Tó máa ti àfilọ̀ lóhun inú ọkọ̀, tó máa ti fi lọ ẹ̀wọ̀n, tó bá ti reject ẹ̀, irú àfa yẹn sìn kò ní wá bá ìyá yẹn lọ́la. Ẹ wo, ẹ remain blessed o. Ọlọ́run aṣọ ilé láyàtà láàfíà o. Mo dẹ̀ mo yá tí mo bá rí kí lórúkọ ẹ̀, àwọn tó máa ń ship ẹrù, ship ẹ bá mọ àwọn shipper tẹ bá mọ̀, bóyá GPS la máa fi gbé, a máa dà sínú afẹ́fẹ́, GPS á bá wa gbé lọ sọ́dọ̀ yín, àbí ká pé ìfẹ́ dárúkọ shipping company kankan, àbáyín gbámọ́là wà bẹ́bà. Àwọn òfin yìí ṣe yẹ̀yẹ́ torí èèyàn ni wá, ó lè ṣẹlẹ̀ sáwa náà anywhere, any day, anytime. Èèyàn kan ló máa speak up for us. We will speak up. God bless you.